In Ekweremadu's case, gẹ́gẹ́ bí aṣòfin, wọ́n tẹ̀lẹ̀ báṣubàṣu ní. Ẹ wo ọmọ yẹn, ọmọ yẹn break down, ó dì mọ́ bàbá ẹ̀ ní court. Ọmọ Sonia, ọmọ wọn tí ó ní kíni yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ lò, arrangement ni wọ́n ṣe pẹ̀lú ọmọ yẹn, pẹ̀lú àwọn yẹn, ṣùgbọ́n japa syndrome àtọmọ yẹn, torí opportunity tó ti ọmọ yẹn ti ó ti mọ tóun ó ṣe lọ́hùn. Are you getting what I'm saying? There's a lot of twists to this story. The lesson ta kan lọ́rùn bẹ́ẹ̀ náà ni wípé mo ti sọ síwájú, ayé ọmọ wo ní ṣàìsàn.
Àmín.
Àní rí ogun. Ó dùn sọ o lẹ́nu wa ká ní kíní kan ọ̀daràn ni, ó dùn sọ o, ó dùn sọ lẹ́nu wa gan o, ṣùgbọ́n kò dùn witness o. Ekweremadu tẹlẹ̀ báṣubàṣu nítorí kò yé, kò dẹ̀ study òfin UK, nítorí kó bá nìyẹn, nítorí pé owó wà nínú nǹkan tí wọ́n fẹ́ lò láti fi ọmọ yẹn wípé kó fi kidney ẹ̀ lẹ̀, iye bá làwọn fún àwọn ti settle pẹ̀lú family, àwọn ti settle pẹ̀lú gbogbo ẹ̀. Ètò ìṣe sọ pé family ò mọ̀ nípa yìí, it was a conspiracy of the highest order. But anything can happen nígbà tó ti mọ̀ pé ó ti lu òfin. So ẹ̀wọ̀n tá a fẹ́ ṣe nísìn, ẹ̀wọ̀n òfin ilẹ̀ báṣubàṣu tá a mọ òfin ìlú míì. Ordinary jẹ́ sọ yín kan fún ọ, ordinary aspirin, àwọn ìlú kan wà tẹ́ ẹ̀ lè mú aspirin wọlé. Èyí ò ṣẹ̀wọ̀n. It is taken off the counter, it is by prescription, ó kàn lè kó dání.
Kò kàn mú dání pé aspirin.
Nǹkan wa kà mọ́ ẹ lẹ́nu bọ́dà wọn, it's drug ní ọkà fún ẹ. O gbọ́dọ̀ ka òfin ìlú tó ń lọ, ó dẹ̀ lè kó wọ anywhere níbòmíì, because I mean, it's just an ordinary drug tó lè Fún bóyá orí fún ọ, bóyá stress, bóyá kàkà.
Tó lè lò.
Èmi ò ń ṣe doctor o, mo kàn ń sọ ni o. Ṣùgbọ́n ìlú kan wà, àwọn ìlú kan wà tẹ́lẹ̀ ẹ lọ kà dáadáa tẹ́lẹ̀ kó wọ̀. So a gbọ́dọ̀ study òfin ìlú kọ̀ọ̀kan before you do anything. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ ìlú mi, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló wálẹ̀ wọ́n ní ìsìn nílùú mi tẹ́pẹ́ epo pupa náà gbé wọlé tó di nǹkan mọ́ wọn lọ́wọ́. À ń fẹ́ lọ ta ni, à ń fẹ́ lọ ṣe kíní kan ni, wọ́n study òfin ìlú yẹn, nǹkan tó lè gbé wọlé, n tó lè ṣe àti n tó lè ṣe. So this is a lesson to a lot of people: when you are travelling abroad, study òfin ìlú Tó ń lọ.
tó ń lọ.
Mọ́kànlá pọ̀ kàn fẹ́ jápa àbí kàn fẹ́ sáré ṣe kíní kan wàràwàrà, olúwe ó pẹ̀lẹ́ wọn. Lesson tẹ́mi rí bẹ́ẹ̀ nìyẹn. But at the same time, mo gbàdúrà lẹ́ẹ̀kan sí i, àní rí ṣòro o.
Àmín.
Àní rógun kidney failure o.
Àmín.
Kí bàbá máa wọ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ máa rà, yóò lọ negotiate níta o. Ṣùgbọ́n n tó bá fáyà jù pé wọ́n tẹ òfin lójú.
Ìtàn lọ.
Ọ̀nà àìtọ́ ni wọ́n ti ṣe. Kápẹ́ ìlú mi ní àlọ́ bí India, bí Malaysia, bí nǹkan kan, wọn ní witness kẹta witness. Ó ti rí nìyẹn.